Ògùn ń bẹ o. Ìwọ ló ṣe bó ṣe yẹ kó ṣe mọ́ lómi sọ pé kò jẹ́. Àjàtúká tí mo fẹ́ fi kalẹ̀ yìí, ìwọ lọ lè try rẹ̀ wò ó rí i pé ògùn ń bẹ. Tó bá jásí pé ọmọ rẹ ní máa ń bá àwọn kan rìn tó fẹ́ kọ́ mọ bá àwọn ọmọ kọ́ mọ rìn mọ́, lọ àjàtúká yìí fún un, ò ní rẹ́, wọn ò tẹ̀ ìjẹ́ wọ́n jàtúká ni, wọn ò ní rẹ́ mọ́. Tó bá yẹ pé ọkọ rẹ ló notice pé à ń fẹ́ lágbájá, o sì fẹ́ kọ́ fẹ́, lọ àjàtúká yìí sí, wọ́n jàtúká ni. Kọ́lá àwọn tó lè fi ra wọn sẹ̀sìn níbi tóun ya wèrè dé. Tó bá yá sí pé ọ̀gá rẹ àtẹnìkan lọ́rẹ́, ò sì fẹ́ kán rẹ́, àtúmọ̀ ń lò síbẹ̀. Ìyẹn fi máa ń dájàlẹ̀ láàrin yẹn ni iṣẹ́ àwọn àgbàlagbà ni. Tó bá share rẹ̀ ni ó ṣiṣẹ́ fún ọ o, tó bá like ẹ̀ ni ó ṣiṣẹ́ fún ọ o, tó bá comment yóò ṣiṣẹ́ fún ọ o. So ti rí pé nùwé lọ́wọ́ kì í sàyórí kọ, ó ti rí báyìí, ìwé bàbá mi ni. Tó bá ti notice pé ọmọ rẹ ń bá àwọn kan tí ò yẹ kó ọmọ bá rìn, lọ àjàtúkà yìí sí, wọn ò yẹ ti ara wọn ni, wọn ò sì ní kọ́dà kò ní síjànú. Tó bá yẹ pé ìyàwó rẹ ní fẹ́ nìkan tó sì fẹ́ kó fẹ́, lọ àjàtúkà yìí sí, kò sẹ́ni tá a lè lò fún, àjàtúkà ni. Sọmọ pé tádìí ẹ bá pamọ́ òbú tó ọmọ pé adé bá pamọ́ ẹ máa kú méjì mẹ́ta, òbú tó kù tó bá fọ kí ni ó ṣe? Yóò máa rùn láti yà débi bẹ́ẹ̀ wọ́n sì máa rùn síra wọn. Bàbá alájàtúkà yìí sí, àjàtúkà tó confirm ni. Kí nìkan tí yóò bá mi wá wàhálà sàn lọ́lẹ̀ bá mi wá igi fọ́n, igi fọ́n, bá mi gé díẹ̀. Má béèrè lọ́wọ́ mi pé kí ni jẹ́ bẹ́ẹ̀ o, ìyìn sí àwọn lẹ́kulẹ́já o, lọ́lẹ̀ bá àwọn lẹ́kulẹ́já, because ẹlòmíì á kà pè mí, àfa ẹjọ́ à èmi ti fi iṣẹ́ kalẹ̀, ìwọ náà béèrè lọ́rọ̀ àwọn alágbò náà ẹ òkúkú mọ táǹkì ṣe tẹ́lẹ̀. Bá mi wá igi fọ́n, bá mi gé díẹ̀ ńbẹ, wá bá mi wá eku asín tútù, eku asín tútù tó bá tóbi tó pé dáadáa, so ti bá mi wá, wá bá mi wá ìka àmọ̀dùn, ìka àmọ̀dùn 16, 16, òun máa ń rùn báyìí. So ti bá mi wá ìka àmọ̀dùn 16, wá bá mi wá apẹ̀jọ́ ògùn kékeré tó jẹ́ tuntun, bá mi kó àwọn èròjà yìí sínú rẹ̀. Ẹja kan ẹja jó kó kúnná dáadáa. Tá bá ti wá jó tó bá ti kúnná dáadáa, so ti yé, ẹ jẹ́ ká lọ sí àkìtàn tó tóbi jù nílùú ta wà, tá a mọ̀ pé àkìtàn yìí tóbi, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Tá bá ti wá dé àkìtàn yẹn, á wá wá ìgbẹ́ tá a mọ̀ pé àmẹ́ni tó ya ìgbẹ́ yìí rí. So ti yé, kí ní ẹbu tó lọ yẹn, sọ ń gbọ́ mi báyìí, ó wàá bá mi tẹ ìgbẹ́ yẹn ní èjì ogbè káàdì ìgbẹ́ tàmẹ́ tó yà ní sí orí àkìtàn òun. So ti yé, ìgbẹ́ yẹn àmọ́ try á make sure pé òjò náà yàgbẹ́ yẹn, kété pé gbé àná gbẹ́ jẹta, ìgbẹ́ òjò àdàmọ̀ àwa mọ̀. So ti yé báwọn, àwọn kan tá a wá jó ni, a wá gbọ̀n lé ìgbẹ́ yẹn lórí, a wá fi gìtẹ́ ní èjì ogbè. Tá a bá ti wá fi gìtẹ́ ní èjì ogbè tán, wọ́n dárúkọ gbogbo nǹkan tó ń fẹ́ sí, gbogbo àwọn tí o fẹ́ kán já, ẹni tó gbọ́kọ rẹ, ẹni tí yan ọkọ rẹ lálé, àwọn tọmọ rẹ ń bá rìn ibi tó ti fẹ́ gbowó, àwọn tán jọ rẹ tí ò sì yẹ kó o fẹ́ kán rẹ, dákọ rẹ síbẹ̀. Láyà á mo ṣiṣẹ́ ìkẹfà náà kó forí jìn wá. So fún wọn tó bá fẹ́ ṣe, 09046760686, òun náà ní WhatsApp number wọn. Eléyìí là ń pè ní àjàtúká. Ó confirm o, ó confirm o, torí pé bó ṣe wà yẹn, tí iṣẹ́ bá pé kété pé kákan wá kasẹ́ lọ kó kàn pọ̀ no, iṣẹ́ tí yẹn bá ti lò dáadáa, tí yẹn ti test ẹ̀ wò, ó yàtọ̀ fún iṣẹ́ tí wọ́n sọ pé wọ́n ní wọ́n pé ìyìn ló rárá, mo ti lò fún yẹn gan. Tó ti yé báwọn, Ọlọ́run gbàdúrà wa.